Lọ́dọ̀ èmi má tẹ̀ ẹ́.
Bá a paluko, alùpùpù á pọ̀.
Omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu.
Gbẹ́nu rẹ̀ dákẹ́.
Sinimá tuntun Tákàdá, pépà abàmì tó ń gbénu ọ̀pọ̀ sí 19 tó lòun ní bó kan ṣe àti di 20. Ogun ńlá ni èèyàn mẹ́ta ò lè dúró tira wọn méjì méjì lọ́dọ̀ bàbá Fúlàní. Sanyẹ̀rì the wicked soul, the killer. Sinimá ńlá yẹn lélẹ́yìí, Tákàdá làkọ́lé ẹ̀. A movie written and produced by Yusuf Ọlátúnjí Sufana, directed by Asisi Jaduade, starring Ọláníyà Fàjà Sanyẹ̀rì, Saidi Balógun, Kìkì Bákàrẹ̀, Zainabu Bákàrẹ̀, Victoria Kọ́láwọlé, Sodiq Ọ̀gẹ̀dẹ̀, Victoria Adébóyè, Ṣàlẹ́wà Yusuf, Basira Abẹ́rẹ́, Yusuf Ọlátúnjí, Adé Ajíbóyè, Bíga Bass, Àrínọlá Òdúbẹ̀là, Dàdá Ọlásùnkànmí, Ọpẹ́ Òkúọlá, Bámi Adéníyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Takada, from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Ẹ̀ tún kó ojúlọ́nà sinimá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Àmọ́ pé onírẹsì àti ìyá amúfo olómi méjèèjì ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Takada làkọ́lé eléyìí, àṣírí agbára àwòtúwò ni ẹgbà bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà dídùn ló dún.